Kọ́nsọ́náǹtì mélòó ni ó wà nínú ọ̀rọ̀ yìí? Olókùnrùn. Mẹ́ta. Ìka kejì nínú àwọn ìka ọwọ́ ni à ń pè ní. Ìka ìlábẹ̀. Parí òwe yìí: A kì í rọ́kọ́ nílẹ̀. Ká fọwọ́ kómi. Kí ni ìdàkejì ọ̀rọ̀ yìí? Àbùkù. Àpọ́nlé. Ṣe àyọkúrò 400 kúrò nínú 2000. 600. Before we continue, remember to share this post for others to learn and enjoy. Next question. Yéré jẹ́ irúfẹ́ ohun jíjẹ wo nílẹ̀ Yorùbá? Ìpanu. Kí ni orúkọ oyè ọba ìlú Ṣakí? Ọ̀kẹ̀rẹ̀. Ọ̀nà àyínìke tí à ń gbà sọ èdè Yorùbá nípa fífi àwọn ẹ̀sà kọ́nsọ́náǹtì kan kún ọ̀rọ̀ ni à ń pè ní. Ẹnà. Kí ni à ń pe kóró tí a fi ń ta ayò ọlọ́pọ́n? Ṣẹ́yò. Parí ètò àwọn ọ̀rọ̀ orúkọ alákòópọ̀ yìí: Abà yangan, àká iṣu. Kí ni ọ̀rọ̀ àkópọ̀ fún ìlẹ̀kẹ̀? Àtẹ ìlẹ̀kẹ̀. Comment your score and let's see if anyone beats it in the comment section and anticipate for our next Yoruba quiz edition. Ẹ káre láé. Ǹjẹ́ ẹ̀yin ń fẹ́ láti jàǹfààní ìkànnì wa síwájú sí i lójúnà àti yanrantí nínú ẹ̀kọ́ èdè àti àṣà Yorùbá? Ẹ tẹ̀lé ìkànnì YouTube wa méjèèjì àti nínú yàrá ìkàwé àti yàrá ìkàwé.